اللهم صل على محمد الفاتح
سيدنا والسلام على المرسلين والحمد لله.
اللهم صل على سيدنا محمد الفاتح.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ àfarabalẹ̀ dákun.
Wọ́n ní kí gbogbo wa kí a fi ara balẹ̀. Wọ́n ní ká ṣe wọ̀ bí ọjọ́rọ̀.
Àti Ọlọ́run.
Allahu Akbar.
Àti Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìyọ́nú Ọlọ́run àti àánú ẹ̀. Bàbá Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mawlana Sheikh Alhaj Ibrahim Niass.
Yas radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq. Al-Miskin Billah.
Sahibul Idrak radiyallahu ta'ala anhu.
Bàbá wa Zahid Wilayat al-Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
Taghammadahu Allah bi rahmatihi, amin.
Bàbá wa marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adab.
Rahmatullahi alayhi.
Ọlọ́run wọlá gbogbo àwọn tí a dárúkọ tá a tọrọ fún. Àkọ́kọ́ àdúrà wa bàbá ọba Ìlọrin àti gbogbo àdúgbò rẹ̀. Ẹtí ká ń bẹ̀rẹ̀ kan sí. Ẹtí ká ń bẹ̀rẹ̀ kan sí.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run bá wa ṣàlékún gbogbo ẹ̀mí àtàláfíà ara fún wa.
آمين.
Àlàáfíà ara tó nara tán.
آمين.
Wọ́n bá wa ṣe wọ́n lárúgbó ọba.
آمين.
Àtìgbà wọn àtàgbà wọn lọ́mọdé àtàgbà wọn.
آمين.
Ọlọ́run wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí ìkàlẹ̀ bàbá wa àgbà.
حياكم الله.
Bàbá Fadilatu Sheikh Mas'ud Jibril Al-Amir Al-Ramadan Al-Bikuri. Ọlọ́run bá wa wọ́n tó yọ̀dá àlàáfíà ara fún wa. Ọba tí ó ṣàmì látara tó fi lò ní ọlọ́mọkẹrẹ.
آمين.
Bá a ṣàlékún gbígbẹ́ ní fún yàtọ̀ àlàáfíà ara.
آمين.
Ìbáṣọ̀rọ̀ àbá Mọ̀lánà Sheikh Àmín. Àmín. Ẹgbẹ́ àgbà.
حياكم الله.
Society àgbà abáyọ́gbà Ọlọ́run ní.
حياكم الله بنصره.
Ọlọ́run ló bá àgbàlagbà. Ẹni tó bá wá fẹ́ ní gbàlagbà.
الله.
Lọ́mọ àdúrà kan nákàrí kan ìkàkàkọ́ ẹlòmíín máa dàgbà.
لا إله الله.
Ní dàgbà. Ẹ wá dàgbà kágbà ọlọ́wà ní dàgbà dáadáa.
الله.
Fún ẹni tó náà bá fẹ́ dàgbà lọ́mọ kékeré, wọ́n bá rí dandan àpọ́nlé èèyàn.
الله.
Ó yà bá àmọ́ yín rí.
الله.
Bá a rí yín rí bá a láti dá yín lágbàlagbà.
الله.
Tọ́kílẹ̀sì yìí pé àfa wà lẹ́sìn. Ọlọ́run kọ́ láti ń gbọ́dọ̀ wà náà lágbàá.
آمين.
Ọlọ́run nígbà mú kí ló kó yẹ o. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
آمين.
Mo kí bàbá wa ìmáàmù àgbà
أدام الله حياته.
ní ìlú àti gbogbo àgbègbè rẹ̀. Kọ́ láti ọ̀dà wọn náà lágbàá.
آمين.
Mo kí bàbá wa Mufasir ní ìlú Agége. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o.
آمين.
Mo kí bàbá wa ìmáàmù Ògùnkún. Ọlọ́run mọ́sàájá rí yín pẹ́.
آمين.
Mo fi ti ń kí gbogbo tí ń jẹ́ ìkàlẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ mo lè sọ síwájú lẹ́ẹ̀kan yìí pé èmi ò lọ́rọ̀ kankan níjòkó yìí.
حياكم الله.
Ìyá tí ọlọ́dẹ yìí fẹ́ rí gbogbo nǹkan tí ọba ti jáde láwọn Ọlọ́run.
حياكم الله.
Wọ́n máa ń sọ gbogbo ìgbà yìí pé bí àdìsí ṣe tó yìí, ẹ̀kọ́ àlùkùránì wọ́n wá fi tẹ̀síìrì àlùkùránì. Wọ́n sọ pé abádé náà àdìsí jọ mi, wọ́n lọ ka dọ̀yìfù, ọ̀kan sọ̀yìfù, ọ̀kan ásàmì, ọ̀kan mọ̀kúrú, oríṣiríṣi wọn wọ̀nyí. Àmọ́ àlùkùránì náà tó tètè lẹ̀ sọ̀yìfù ni. Kò sẹ́nìkan tó lè change ẹ̀. Ọ̀rọ̀ tó bá ti wá jáde láwọn Ọlọ́run ti kó lárí. Gbogbo tí ń jẹ́ sáájà lọ́bí kò sí èdè ọ̀lọ́lá.
الله.
Àmọ́ láti ṣéèdù ní gbogbo wọn lọ ni pé ọ̀sẹ̀ ìtọ́nà ń dákọ̀ rẹ̀ ní Àlùkùránì.
الله.
Ọ̀là amálẹ̀ sọ̀rọ̀ àyíká wọ́n bá yóò kọ́ ní kí a máa fa wàhálà fún ọba ní sábà ìfẹ́ àkóónà àbúbákiri àwọn ẹni ò ní àbúbákiri kọ́ tọ́lọ́kà ní sáyà.
صريحة.
So àmọ́ ṣéèdù ọ̀là amálẹ̀ ọ̀là amálẹ̀ ló ní ju gbogbo sàbẹ̀ yòókù lọ sí ọ̀sẹ̀ táwọn Ọlọ́run jáde. Bóyá jáde lọ́wọ́ gbogbo ràǹkóyè èwo lè sẹ́wọ́n Ọlọ́run. Gbogbo dábàá èwo lè ṣe tọ́lọ́run bẹ́ẹ̀ nínú gbogbo dábàá. Àmọ́ pàtó ti pọ́ọ̀sì sọ́kà yìí pé áàtì
هذه ناقة الله ذلوها
áàtì ní kọ́tù láyé àkúmẹ̀lì Ọlọ́run ní ẹ̀yìn lò ó ti jọ́ lọ́lá ju àwọn yòókù lọ.
فأكل
Ọlọ́run ló dápọ̀ àná nínú Al-Qur'an níbi tí lọ ni. Ọlọ́run fún ẹ ìràwọ̀ Ọlọ́run ló ti jáde yìí pé
وهو الذي خلق من الماء بشرا.
ṣé ti ṣe àwọn ìláyé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الذي خلق من الماء بشرا فجعله نسبا وصهرا وكان ربك قديرا.
Ẹni tó fi mọ́lọ́run dápọ̀ tó pé eré àwọn Ọlọ́run ló ti wá pé àná.
نسبا وصهرا وصهرا.
Sábà ń ètò máa mú sábà wá ló sọ pé àdíìsì máa ṣe sáré wò. Àwọn ará àdíìsì kan wá ṣe sáré wò ayé àyè lọ́dà Nabi Muhammad sallallahu alaihi wasallam. Kí ni àdíìsì náà wá rí?
عن أبي ذر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنكم ستفتحون أرضا يذكر فيها الكريت فاستوصوا بأهلها خيرا فإن له ذمة وسهرا.
Àdìsí wo ti sáré wù àyà òní Ọlọ́run wọ̀ ànẹ́bí wọ̀ ní wọn ni pé ẹ padà jagun balẹ̀. Ẹ wàá bá dé ilẹ̀ kan o, tẹ́ ẹ bá dé ilẹ̀ mi.
فاستوصوا بأهلها خيرا.
Bá a ṣe máa mú àwọn èèyàn gìrìgìrì níbi tẹ́ ẹ bá dé o, àwọn ará ilé bẹ̀ ẹ̀dẹ́ fún ẹ ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
فإن له ذمة وسهرا.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o pẹ̀lú wọn torí àwọn tá a sọ ọ̀hún ṣe fún wọn tí bàtà wà ṣe.
إن له ذمة وسهرا.
A ti bá wọn dáná Mísírà yìí tá ànábì fẹ́ Mọ́ríàmù kìbìtì. Ànábì ní Mísírà yìí o, ọba ti débẹ̀ òun ẹsẹ̀ rẹ̀.
الله أكبر.
Àná pàtàkì ayé rẹ̀ níbi tá a wà yìí.
Ìyànà.
Ìyá tọ̀nà yìí, ayé Abdulhamid Bọ́lájí. Báyìí pé nígbà mo ti ní Mariam láàárọ̀ mi à kọ́nẹ́sàn ni. So ní ọ̀fẹ́ ajá wa Sẹ̀rífà ńbọ́lọ́wà. Ajá wa Sẹ̀rífà wọ́n lè dìde ọkọ rẹ kí wọ́n rí ọmọ. Ẹ dìde sẹ́gbẹ̀ẹ́ ọkọ yín.
فإن له ذمة وسهرا. وهو الذي خلق من الماء بشرا وجعله نسبا وصهرا وكان ربك قديرا.
Àná ní ajẹ́ ọmọ tí ìyá yìí fi fún wa nìyí. Ọlọ́ba fún yàn lọ́mọ pọ̀ ní okú parẹ́ nù.
Allahu Akbar.
Bí wọ́n á yí ìdílé ọmọ ìdòwú. Tó o bá pé dandan ní bí ìdílé ọ̀tọ́mátìkì.
Allah.
Now, bàbá wa ṣé wọ́n dàn.
Allah hayatahu.
Ìyá máa ní àárọ̀ yóò lọ sàn án, á sùn lálẹ́. Sẹ́ẹ̀rì tó so gbogbo àpọ̀ báyìí tá a fi di fámìlì kan tuntun. Fámìlì kan tuntun kò lánàá sí kí Ádámù ọ̀dọ́ àwọn ọ̀tá rẹ̀.
Ta'ala anhu.
Sí Ádámù ló so gbogbo àpọ̀ láti di fámìlì kan tuntun. Tó wọn kọ́ bá dá wọn, àǹtí mi lágbájá, àǹtí mi làkàdégbè. Sí Ádámù ló so gbogbo ẹ̀ pọ̀. Wọ́n wá so gbogbo àwọn ìyá yẹn pọ̀ láti ẹgbẹ́ ìdáyàtù. Gbogbo àwọn ìyá wọn kó wọn sínú ẹ̀. Ìyá yìí nínú àwọn ìyá wa ní Márkàsì ni kí sí Ádámù tó lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí Ádámù lọ́dọ̀ Ọlọ́run, wọ́n wá ní àwọn pọ́sibù fún ayé àsìkò mi. Àmọ́ àwọn ètò ìlànà iná làwọn ọmọ bá lọ. Wọ́n wá bá wa bàbá wa Sàlámù ni wọ́n tẹ̀lé àwọn àmì òtún náà bàbá Sàlámù. Bí ìyá wa tó jẹ́ àjàkọ̀ fún káàdì wà lọ́dọ̀ bàbá wa sí Abdulgamawi wàhábì Gamawi. Ìyá tó bí fọ́mọ́sì àmàlú wa tó tún jẹ́ ọ̀nà lẹ́bùn ní ìsàlájú wa jìbìrì màmá wa láwo wọ́n wà lọ́dọ̀ bàbá Gamawi, àwọn wà lọ́dọ̀ bàbá wa Sàlámù. Inú ilé kan náà ni. Ìyá yẹn sì dúró ó fi dáadáa ń bẹ́ẹ̀ tọ́lọ́dọ̀ fi dé. Òun náà sọ ní dandan fún bàbá Sàlámù kí ni wọ́n fẹ́ lójú. Níjọ́ tí ìyá wa àwọn ẹgbẹ́ sí lókè. Wọ́n lè máa bá wá sí wa Yorùbá wa lónìí. Ìyá ló tún sọ ní dandan tí ayé ọ̀fẹ́ bẹ́ẹ̀. Èmi náà wọ́n gbọ́dọ̀ wá.
Allah.
Bẹ́ẹ̀ ni bàbá wa ìmáàmù Lágége.
Allah hayatahu.
Bẹ́ẹ̀ ni ló tiwa bàbá wa ìmáàmù Ògòkúnì nílùú ọkọ ìyá.
Allah.
Gbogbo rẹ̀ ló ní bàtà tí òní fi wíwá ló sọ wípé òní yìí àwọn anáwó ni
Allah.
ilé àmàlà wa. Àwọn tá a sì bá pàdé ń bí wọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Bàbá ní ẹnu ní máa sọ̀rọ̀ sọ. Tọ́ba ti sọ̀rọ̀ kí wọ́n wá kó ìṣèlú àlọ́bà mi lọ sọ́rí. Àmọ́ tí wọ́n bá Débì kan tí wọ́n wá mú un wálé adákùnrin kó ṣèṣì débì bàbá yẹn tún mú. Èyí sì ọ̀dà ní ẹ̀sìn kò tó kò ní o. Wọ́n ti mọ̀ pé àbá ọ̀rọ̀ dáná wá jẹ̀jọ́ owó sì wá lónìí. Ó jẹ́ lógún oṣù owó sì wá lónìí. Jáde ìjókòó wa pẹ̀lú ọba àwọn gáàdì kò sí máníwù. Ní gbogbo ọ̀nà máníwù sí mẹ́. Mọ́kìlù tèmi Imam Faruku kò padà. Mọ́kìlù náà ní pé kọ́lọ́hún fi gbogbo wa lọ́kàn. Kọ́lọ́hún fi gbogbo wa lọ́kàn. Àwọn èèyàn máa da nǹkan méjì pọ̀ bí ọ̀jọ̀ra ni. Àkọ́kọ́ òun ni kí ẹ̀dọ́ ọmọ gbọ́ra ẹni yé. Àìgbọ́ra ẹni yé yàtọ̀ fọ́ta. Ọlọ́run tó dé ìdàgbàjọ́ mi ẹ̀dá Ọlọ́run ọ̀gbọ́n bá tó dá yé. Níjọ́ mi ìjọba bá púpọ̀ bá ti padà wọlé yóò tún wá sí ju ẹni tó bá ń bẹ̀ lọ. Ọmọ èyí gbọ́ bàbá yé jọ mi, bàbá èyí gbọ́ ọmọ yé jọ mi, tí a bá ti padà gbọ́ra wọn yé yóò tún ṣe tó dáa jù bẹ́ẹ̀ lọ. Ọkọ̀ àtàyè gbọ́ra wọn yé jọ mi. Ayé àtọkọ wọn gbọ́ra wọn yé, ọmọ àtẹ̀gbọ́ntà àbúrò tó bá yà wọ́n tún gbọ́ra wọn yé. Wọ́n tún ṣe dáadáa, ó yàtọ̀ fọ́tà. Ọ̀tá là gbọ́dọ̀ fààyè gbà kọ́sẹ̀lẹ̀ ìyẹn lè má gbọ́ra ẹni yé. So àìgbọ́ra ẹni yé kò dá ọ̀tá lẹ̀. Àmọ̀ ọ̀bẹ lọ́hùn náà ni kọ́sà máa gbọ́ yé wá nìyí. Àmọ̀ ọ̀bẹ lọ́hùn kó mú dáadáa wá nìyí. Mo kí fún tó àwọn tó dẹ̀ wá wọ́n tún nǹkan ṣe wòye bàjẹ́. Táwọn wà ní mo kí fún àtún nǹkan ṣe. Wọ́n ọ̀nà àjà ní farakọ́gbẹ́ lábàdà àfarakọ́gbẹ́ torí pé àwọn ìgbàgbọ́ ti kọ̀dá mo kí fún wa rú.
Wali
Ṣe sùúrù. Ayé wà lérí àtúnṣe lọ náà ni. A máa wà lérí àtúnṣe náà lọ ní kọ́lọ́wọ́ jẹ gbogbo nǹkan.
Allah.
Kọ́ padà sípò. Lójú kan náà, torí bàbá sábà lè ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Wákà àwọn tó káàjọ kan làwọn ṣe.
Làwa ṣe Allah, kájọ́ kan làwa ṣe Allah.
Káàjọ kan
Yàrá lọ́tọ̀ọ̀tọ̀ kájọ́ kan làwa ṣe. Allah kájọ́ kan làwa ṣe. Kájọ́ kan làwa ṣe. Ọ̀rọ̀ kájọ́ kan làwa sọ. Ìfẹ́ kájọ́ kan làwa ṣe.
Ọ̀fẹ́ni gbogbo wa ṣọ̀kan. Bàbá Bọ̀dá Mọ̀sẹ́kì Adam.
Bàbá àfi Adam.
Àwọn ni wọ́n dá dáadáa yìí lẹ̀.
Àwọn ni wọ́n tọ́ dáadáa yìí lẹ̀.
Àwọn ni wọ́n sọ gbogbo wa ní fámìlì kan ṣoṣo.
Àwọn ni wọ́n sọ ogun ẹni fámìlì kan ṣoṣo.
Ọlọ́run bá wa fi kẹ́kọ̀ọ́ wọn.
Ọlọ́run bá fi ìkákùkẹ́ wọn.
Ọlọ́run bá wa fàánú fún àánú wọn.
Ọlọ́run bá fi àánú kan wọn.
Àforíjì fi kún àforíjì fún wọn.
Fi àforíjì fún àforíjì fún wọn.
Ìgbàláyè fi kún gbàláyè fún wọn.
Ìgbàláyè fi kún gbàláyè fún wọn.
Má bà nǹkan wa jẹ́.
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 Tí a bá jí wọn láì kí àwọn báyìí.
Wọ́n bá di Ọlọ́run kìí àmọ̀ báyìí.
Kí lọ láyé lọ sí.
Kí ló láyé lọ sí?
Káàdì náà wọ́n náwó sí.
Mọ́kàsí náà wọ́n náwó sí.
Má bà mọ́ríkàsì jẹ́.
Ọlọ́run náà ti má bà mọ́kàsí jẹ́.
Tí a bá ní mọ́ríkàsì.
Wọ́n bá ní mọ́kàsí.
Ògiri kan jẹ́ bẹ́ẹ̀ o.
Ògiri ti ń jẹ́ bẹ́ẹ̀.
Ògiri ń jẹ́ bẹ́ẹ̀.
Ń ti ń jẹ́ bẹ́ẹ̀.
Àwa yìí náà ni.
Àwa yìí náà ni.
Tí a bá ní mọ́ríkàsì.
Wọ́n bá ní mọ́kàsí.
Ògiri ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ti jẹ́ bẹ́ẹ̀.
Mùdírù ni.
Mùdírù ni.
Ògiri ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ti jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo ọmọ bàbá ni.
Gbogbo bàbá ni.
Ògiri ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ti jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo ọmọ akéwì bàbá ni.
Gbogbo ọmọ ẹgbẹ́ bàbá ni.
Ọlọ́run má bà mọ́ríkàsì jẹ́.
Ọlọ́run má bà mọ́kàsí jẹ́.
Má bà nǹkan kọ̀ọ̀kan wa jẹ́.
Má bà nǹkan nìkan náà jẹ́.
Ọ̀kan tí àìgbọ́ra ẹni wà lọ́nà.
Gbogbo ní kọ̀ọ̀kan tí ìgbọ́ra ẹni yé wà. Ọlọ́run bá tún ṣe.
Agbára wa yín ká lọ sójú kan náà.
Ọlọ́run jẹ́ agbára ayé.
Ká lọ sójú kan náà.
Kájọ lójú kan náà.
Kí wọ́n lọ tààrà.
Wọ́n fẹ́ lọ́fẹ̀ẹ́
Àwọn tí ìyá rẹ̀ ń wọ́n sọ.
Gbogbo àwọn tí ń dá ọlọ́run wọ́n dúró. Ọlọ́run ẹ̀rọ yà máa mà.
Suratul Fatiha.
Suratul Fatiha.
Bàbá Sèkì Adam.
Bàbá àti Adam.
Tí ọ̀la mẹ́ta kan.
Olúwa ńlá mẹ́ta pẹ̀lú ìpínlẹ̀ rẹ̀ múlá rẹ̀ bá wọn.
Màmá tó wá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Màmá tó lọ ọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run pa ayọ́nu sí àwọn.
Ọlọ́run bá yọnu sí ẹ̀mí.
Alájà wa.
Alájà wa Màlíkà.
Bá ayọ́nu sí àwọn.
Ọlọ́run bá yọnu sí wọn.
Bá tẹ́wọ́ gbà wọ́n lẹ́rú.
Bá a tẹ́wọ́ gbà wọ́n lẹ́rú.
Wọ́n dáadáa àwọn onídìí
Wọ́n náà dáadáa wọ́n ní díẹ̀ sí. Ọlọ́run wọ́n náà dáadáa wọ́n díẹ̀ sí. Ọlọ́run wọ́n náà dáadáa wọ́n díẹ̀ sí. Olúwa ńlá mẹ́ta pẹ̀lú ìlà ọlọ́mọlá rẹ̀ bá wa.
Bàbá tí wọ́n wá sẹ́kù.
Bàbá tó fẹ́ kù.
Tí wọ́n jẹ́ ọkọ̀ ìyá yìí.
Lórí bí ọkọ̀ yẹn yìí. Ọlọ́wọ́.
Bàbá wa Salman.
Bàbá Salman.
Ọlọ́run kọ́ sẹ́wọ̀n kù.
Ìyá ọlọ́run bá tọ́ sẹ́wọ̀n kù.
Bàbá sẹ́wọ̀n kù sórí dáadáa.
Máa sẹ́wọ̀n kù lórí dáadáa. Mọ́ra wọn láre. Má fi ara ni wọ́n. Má dààmú wọn. Má wàhálà wọn.
Má jẹ́ wọ́n láti síwájú.
Má jẹ́ wọ́n láti síwájú. Lára gbogbo èso ara wọn. Ọlọ́run bí àmàmà. Ọlá ayé bá gbùdìdì.
Ọmọ tí jẹ́ fámìlì náà.
Yóò mọ dídá wọ́n mi náà.
Nínú àtọ̀.
Iná àtọ̀ iná kà. Lọ́wọ́ nùdí. Iná àtọ̀. Àbá
Nínú àtọ̀.
Iná àtọ̀ iná kà.
Bàbá Abdulrahim.
Àbá Ibrahim. Ìwé bá gbogbo dídá sàlámù iná àtọ̀ iná.
Bàbá Alimu Giwa.
Bàbá wọn ní nìdí wa.
Màmá Alimu Giwa.
Màmá wọn ní nìdí wa.
Kúrò bá pẹ̀lú sí.
Olúwa lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ ọlọ́wọ́.
Fàdílà Fàdílà.
Màmá Fọ̀dílà.
Ó jẹ́ ìgbà ọmọ fífọ̀ yìí lọ́wọ́.
Ìgbà ọmọ bíbá yẹn gbà mí.
Bá a tó wá àti lọ́dọ̀ ọ̀rọ̀ àbáṣì.
Ọ̀nà àgbo àti pọ́sẹ̀dọ̀ àwọn mbọ́sírù.
Ẹ̀rọ ká ṣètò wọn.
Gẹ́gẹ́ bá tó kò ní wọn.
Bàbá wa ìmáàmù.
Bàbá ìmáàmù.
Àwọn ọmọ ìgbà gbogbo.
Àwọn náà ló bá dédé.
Nǹkan bẹ lábẹ́ wọn.
Mùbásírù tó ń bẹ lọ́dọ̀ wọn yìí.
Yóò ṣe ẹ̀jẹ̀ ní ìfásitì ó jíṣẹ́ òun.
Mùbásírù ó ti bẹ́ẹ̀.
Àmọ́ bá a fún bàbá ìmáàmù ní 50,000.
Wọ́n ní 50,000 kó máa lọ àpò àbá ìmáàmù. Ọlọ́run jẹ́ àdìyẹ pé àgbẹ̀kọ́ láàrin ẹni ọlọ́run. Àgbẹ̀kọ́ láàrin ẹni ọ̀hánà.
Èyí láti àwọn àlùfáà mọ́tò.
Èyí lábí fún ọba Mùdúrù Mọ́kà.
Ọlọ́pàá náà dáhùn.
Àmín.
Ọlọ́pàá náà dáhùn.
Àmín.
Ó bá àwọn màmá tí ó lọ sọ́dọ̀ wọn.
Ní ọba àwọn màmá wọn lọ́dọ̀ ọlọ́run
Lọ́kùnrin wa lóbìnrin wọn.
lọ́kùnrin wọn lóbìnrin wọn.
Ó ní wá dọ́dọ̀ ájà.
Èyí kẹta ajá pẹ̀lú bá.
Fún òun ní sábà bí bá a dé.
Òun lójú àbí bá ṣe débì.
Bá a bẹ̀rẹ̀ mọ̀ wá pé
Káàdì àmọ̀yá pé lágbègbè.
lágbègbè. Ó lè bẹ àwọn ẹni bá lọ fún tọ́lá nígbà tó bá
Nínú ọgbọ́n ìta àmọ̀ lágbègbè là ń lọ bẹ̀ tó bá kú.
Àmọ́ ìbẹ̀rẹ̀ yìí ni
Àmọ́ ẹgbẹ́ ní bá olóògùn bá wá.
ó sì tún dà máa sọ́dọ̀ rẹ̀.
Ó tún wá jẹ́ àmásọ̀dọ̀ rere.
Bá fẹ́ fọmọ fún yàn.
Tí wọ́n bá fẹ́ fọ ọmọ fún yàn.
Méjèèjì ló lè dálẹ̀.
Méjèèjì ló lè dálẹ̀.
Ó lè bá tó wà lẹ̀ dáadáa jẹ́.
Ó lè pa nǹkan wà nílẹ̀ dáadáa jẹ́.
Ó sì lè ṣàtúnṣe rẹ̀.
Ó lè ṣàtúnṣe rẹ̀.
Bá bá fọmọ fún yàn.
Bọ́bá fọmọ fún yàn. Nǹkan wà nílẹ̀ dáadáa yóò bàjẹ́.
Wọ́n náà tó wá sojú fámìlì yẹn dáadáa.
Ó tún wá sojú wájú yìí dáadáa.
Ó bọ́ ọkùnrin fún wa.
Ó bí ọkùnrin fún wa.
Ó lóore fún wa.
Ó bí obìnrin fún wa.
Gbogbo wọn sì yàn dáadáa.
Gbogbo wọn yẹn dáadáa.
Ọlọ́run kọ́ ọ̀la bẹ́ẹ̀.
Ọlọ́run wọlé abẹ́.
Látọ̀dọ̀ wà tó gbọ́ ọmọ màmá.
Látọ̀dọ̀ rẹ̀ tó gbọ́ mọ́ àmọ́.
Ọlọ́run kò kàkà sí wa o.
Ọlọ́run mi kankan tó wá.
Ayọ̀ tẹ́lifù.
Ayọ̀ sáré kùrìbì.
Gbogbo àwọn àna wa.
Gbogbo àwọn àná wa.
Látọ̀dọ̀ fún àwọn júmbà.
Látọ̀dọ̀ àgbàbá àdúgbà.
Kárí gbogbo àna tó sẹ́kù.
Ee káwọn gbogbo àná tó lọ́kù.
Àbá wa Abdulhamid.
Àwọn Abdulhamid.
Iná tẹ̀lé.
Iná àtẹ́lẹ́ta.
Àgbọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ mi ni wọ́n sọ. Bàbá wa Anímọ̀sán.
Bàbá Anímọ̀sáhùn.
Ọlọ́run ọba ọdún tì í.
Ọlọ́ba dúrótì.
Aláàjì wa Anímọ̀sán tó ń lọ.
Aláàjì wa Anímọ̀sáhùn tí wọ́n ti lọ.
Bàbá wa Tọ̀fí.
Bàbá wa Tàwí. Olúwa náà pẹ̀lú ìpínlẹ̀.
Bàbá Anímọ̀sán.
Bàbá Anímọ̀sáhùn. Iná àtọ̀yìn.
Ẹgbẹ́ ẹ̀ka àgbàdo dúdú.
Wọ́n lẹ́nu àgbàdo títí bò.
Bàbá wa Sàlámù tẹ̀ gbógun dáhùn fún àfáwà Àbúráyìn.
Ní ọba Sàlámù bí wọ́n tẹ̀ gbé mi náà fún ọba Ibrahim.
Àwọn náà wọ́n sọ bàbá.
Àwọn náà wọ́n sọ rọ́bà náà láti fi ká máa wọlé.
Àmọ́ sẹ́ wà sí à.
Àwọn tó wà sí à.
Lọ́kọ̀ bàbá àbáyé ìdílé.
Lórúkọ àbá àgbẹ̀dúrọ̀mà.
Wọ́n ṣàdúrà sí i.
Wọ́n lè gbàdúrà sí i.
Ìmáàmù Hasan.
Mọ́ máa fẹ̀.
Lọ́kọ̀ àwọn bàbá wa ní gbogbo fún.
Lórúkọ àbá nígbàdúrà.
Ṣàdúrà sí i.
Wọ́n lè gbàdúrà sí i.
Bàbá wa àgbà náà ni wọ́n sọ bàbá.
Bàbá àgbà náà wọ́n sọ rọ́bà náà.
Ọgbà ọmọ
Wọ́n lè dáná ọpẹ́.
tó ṣe